Hayatahu.
Alhaji Ismail Alabi.
Hafidhahullahu wa ra'ahu min
Abánigbé tunila.
Allahu akbar.
Ọlọ́run ò ní yẹ̀ fún yín.
Àmín.
Ọlọ́run ò ní fẹ́ yẹ̀ fún yín.
Àmín.
Débi pé yóò wá yẹ̀ fún yín.
Àmín.
Ọlọ́run ò ní yẹ̀ fún yín.
Àmín.
Kò ní fẹ́ yẹ̀ fún yín. Débi pé yóò wá yẹ̀ fún yín.
Àmín.
Abarkola na Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bá a bá ṣàdúrà fún yín, àjẹbí torí àwọn tí wọ́n bí yín, ẹni Ọlọ́run ni wọ́n. Wàhálà táwọn tó bí yín ṣe lẹ́nu ìlú ni tí wàá wá yìí ń jẹ lénìí. Bá a bá ṣàdúrà fún yín, àjẹbí. Àwọn bàbá yín ló fìlú lára balẹ̀ fún wa làwa fi ń rìn lù tẹ̀. Àwọn bàbá yín ló tún kéwú ṣe fún wa ló di ohun tó dùn lẹ́nu tiwa. Àwọn bàbá yín ni wọn jẹ̀gún mọ́yán làwa yìí náà fi láǹfààní àti máa sọ̀rọ̀. Lawla khilafa ṣé àwọn wọlé àbákúntà ni.
Àti wọlé.
Lawla khilafa.
Lawla al-khilafa.
Ma qamati lana subulun.
Ma qamat lana subulun.
Wa kana ad'afuna nabal akiwana.
Wa kana
ad'afuna nabal akiwana.
Nabal aqwana.
Ọ̀lẹ ara tiwa, àwọn bàbá yín ló sọ dágbára.
Allahu akbar.
Àìlórúkọ tiwa, àwọn bàbá yín ló fún lórúkọ. Àìlè sọ̀rọ̀ kọ́rọ̀ ó dá lẹ́nu tiwa, àwọn bàbá yín ló ti ọ̀rọ̀ bọ̀ wá lẹ́nu.
Lawla al-khilafatu ma kanat lana subulun.
Ẹ ṣe káná tí kọ́ mọ́tí.
Ma qamat lana subulun.
Ẹ ṣeun, ẹ ṣe.
Wa kana ad'afuna
Àdáfùnà nábàlẹ̀ akíwáná.
Nabal aqwana.
Mú ìdí ni owó gàfárì à nípalẹ̀ mọ́kàn lé ká tó mọ̀ bọ̀.
Akramakumullahu al-karim.
Orí tó náà ń wò mí.
Hayyakumullah.
Mísọ́nà bàbá ń rí inú wa ń dùn. Ọlọ́run ò ní fi yín bà wá nú jẹ́. Pé tẹ̀ ṣe á ní kó dunlẹ̀ kí n gbọ́ nìyí. Àbẹ́ ẹ̀rọ tí máa ń pé mísọ́nà ló ń ṣàdúrà fún ni. Ẹ ṣe á ní kí n gbọ́ nìyí. Ha! Ẹ ní ṣìṣe láéláé.
Àmín.
Ẹnìkan ní ilẹ̀ ò lójúmọ́ lérí ẹ bàjẹ́ ní ilẹ̀ lójú kẹ ẹyẹ ní tójú lẹ̀ mọ́lẹ̀. Ẹni pọ́kòtò ayé.
Àmín.
Tẹ́tẹ́ ayé ò ní jẹ́ yín, odò ayé ò ní gbé yín lọ.
Àmín.
Ẹni ó ti bàjẹ́ fún tó ti dàrú fún yẹ́yẹ́ kò ní kóná mọ́tòdó ti yín. Ẹ ṣe àmì kì í gbọ́ nìyí.
Àmín.
Ọlá bíbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá ṣàdúrà fún yín, mistake tó lágbára ni. Wàhálà yóò dá fún yín jù báyìí lọ o.
Abukaka Rabbi.
Ó ṣeun.
Lil-Islami takhadumuhu.
Dáwọ́mọ̀n.
Dawman wa bil haqqi.
Alálẹ̀ àdá ìtàntàṣírò. Ẹ̀gbọ́n Gàfárì ní kí n sọ fún yín pé lójoojúmọ́ lẹ́ẹ̀ máa jẹ ọjà léèrè.
Abukaka Rabbi.
Ó ní sọ fún yín sọ pé ọ̀tá ò ní yọ̀ yín.
Abukaka Rabbi.
Ọlọ́run ò ní fẹ̀rí yín sọ̀tá lẹ́nu.
Abukaka Rabbi.
Ọlọ́run ò ní ṣe yín ní akúfọ̀tayọ̀.
Lil-Islami takhadumuhu. Dawman wa bil haqqi.
Alálẹ̀ àdá
ìtàntàṣírò. Dawman wa bil haqqi. Alal a'da'i tantashiru.
Aláwọ̀ lẹ́ẹ̀mẹ́ta òun ni kútúbà lérí ẹ̀. Ọ̀yá.
Allah, Allah, Allah.
Àdúrà tí mo ṣe fún mísọ́nà ó ti wọlé àṣẹ.
Àmín. Àmín.
Mo wá fi àdúrà ti mísọ́nà, mo fẹ́ béèrè béèrè kan.
Na'am. Akramakum.
Bọ́ ti wà yìí, ẹni tí ò gbà á ní mísọ́nà kó nàka sókè kí n dádúrà tí ẹnìkan ṣe fún lọ́tọ̀.
Na'am.
Ẹ gbọ́ lọ́hùn tóbi.
Allahu akbar.
Ah, Mo gbọ́ tẹ́nìkan sọ pé kò sí ibi tó bá wà mí kò ní farahàn ọ́, jẹ́ kó nàka ókè kárì. Ẹni tí ò bá rí mísọ́nà kó nàka sókè kí n dádùá tiẹ̀ ṣe fún lọ́tọ̀. Nítorí pé àdúrà tí mo ṣe fún mísọ́nà òun mo ti dami orí.
Na'am.
Mo máa ń pé ó ń ṣàbọ̀ wálẹ̀ ni.
Insha Allah.
Tó o bá gbà pé bí mo ti ṣe fún ti dọ́dọ̀ tiẹ̀ náà, pariwo ànábì òkè kí n gbọ́.
Sallallahu alayhi wa sallam.
Tó.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run jẹ́ ká àdúrà náà ó kárí gbogbo wa.
Àmín.
Ọlá bíbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mísọ́nà wa láti Sozukọ̀.
Bẹ́ẹ̀ni.
Gàfárì ó ti kí wọn.
Mo ti kí wọn.
Ó ti kí wọn dáadáa.
Àwọn bá mi nù ni.
Ó ti kí wọn dáadáa.
Mo ti kí wọn.
Ha, tọ́jú ẹlẹ́ni ẹ̀ mà.
Bẹ́ẹ̀ni.
Ó ti kí wọn dáadáa.
Mo ti kí wọn.
Yà aka ayọ̀ yẹn rẹ̀ tẹ̀ yẹn. Ayọ̀ ẹ̀ fìdó ẹ̀ ẹ̀ dọ̀ ndo yà. Ah, tọ́ tọ́jú ẹ̀.
أبقاك ربي للإسلام تخدمه.
Ẹ Yorùbá ní Muhammad.
على الحق على الأعداء تنتصر.
Mísọ́nà afẹ́ lè má wá. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ni prógrámù kẹta la wà ń di rẹ̀ yìí.
Masha Allah. Bẹ́ẹ̀ni.
Ó rẹ̀ mí, àárẹ̀ náà wà lára débẹ̀ tó bẹ́ẹ̀. Prógrámù méjèèjì tó ṣáájú ó ti wà lè ṣáájú prógrámù yìí o. But ẹ lè pè wá kálá gbọ́, ẹ lè pè wá kálá dá yín lóhùn, ẹ kò ní jẹ́ ẹ̀yin.
Insha Allah.
Èmi ò tẹ̀ wá rò pé ẹnìkan lè pè wá ká sọ wípé kò sọ àyè á wá àyè á ti tiẹ̀ bọ̀bẹ̀. Bóyá ó súnmọ́ tiẹ̀ tá a lọ́hùn láfi rà àánú gbà lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Ha, ẹ̀yin náà sáà ń gbóhùn náà. Ẹ fílẹ̀ èmi àti àjọmọ̀ kóra wa ni.
أبقاك ربي للإسلام تخدمه دوما وبالحق على الأعداء تنتصر.
Yóò gbà tó láti mọ̀ náà. Afẹ́ lè má wá. Ẹnìkan ló lọ sí hajj. Ó lọ sí hajj. Nígbà tó dé hajj, ó wá bá ẹnìkan nídìí ibi tí wọ́n ti ń ṣe tawaf. Ó ń tọ́ wá sọ fún pé, ah ah, mo lẹ́yìn ti wá. Ó níbi tó ń wá jìnnà ó. Ń pé kóhun tó dé ti Kàábà ní sí oṣù 3 lòun ṣe lọ́nà kóhun tó débí. Lẹni tí ń sọ̀rọ̀ fún wa sọ fún pé, ará àdúgbò lẹ́yìn. Ó ní, ah, oṣù 3 ni mo bá débí. Ah, oṣù 3. Ará àdúgbò kọ́dà onílé lẹ́yìn. Oṣù 3. Ó wá ń béèrè lọ́dọ̀ tiẹ̀ pé, ẹ̀yin ńkọ́? Ó ní mo tí ń wò òun yìí, ọdún 5 lòun ṣe lọ́nà kóun tó dé Kaaba.
Allahu Akbar.
Ẹ dákun, sí ará àdúgbò ní tọ̀hún àbárá àdúgbò kọ́? Ló bá sọ wípé zur ma tuhibbu. Máa tẹ̀lé mi.
Akramakumullah.
Wa in shattat bika daru.
زر ما تحب وإن شطت بك الدار.
Wahala min baynihi hujibu wa asitaru.
وحال من بينه حجب وأستار.
Padà sókè kí n ronú sí èyí tó kàn.
زر ما تحب وإن شطت بك الدار. وحال من بينه حجب وأستار.
La yamna'annaka bu'dun min ziyaratihi.
لا يمنعنك بعد من زيارته.
Innal muhibba liman yahwahu zuwaru.
إن المحب لمن يهواه زوار.
Tó bá pọ̀, tó bá pọ̀, yóò mọ fò káàkiri ni ọ̀kan ó máa wọnú ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yá dá padà wá.
زر ما تحب وإن شطت بك الدار.
Ìfẹ́, ìfẹ́ ló gbé wa dé yìí. Mo sọ fún jẹ́mú yìí ni mo bá sọ̀rọ̀ lọ́nà àdúgbò àbí mo sọ pé ha, ó rẹ̀ mí pípọ̀ kẹ́. Ó rẹ̀ mí pípọ̀. But a gbọ́dọ̀ dá yín lóhùn. À ń ti wáàsí kan dé ní nǹkan bíi aago 6:30, A fi bọ́ sí wáàsí kan ní aago 7:30.
زر ما تحب.
Àmọ́ àfáà ní ẹni tó nífẹ̀ẹ́ sí máa lọ bẹ̀ẹ́ wò.
وإن شطت بك الدار.
Ó fẹ́ bó já sí pé ibi tó wà ó jìnnà síbi tí olólùfẹ́ rẹ̀ ń gbé, má jẹ́ kí nǹkan kan dí ọ lọ́wọ́, gbìyànjú máa dọ́dọ̀ olólùfẹ́ rẹ̀.
وحال من بينه حجب وأستار.
Kódà bí ìfẹ́ náà bá kan, bí ìfẹ́ náà bá dojú ẹ̀, ṣé o Jamalu Dini, bí ìfẹ́ náà bá dojú ẹ̀, bó bá rí ohun tó fẹ́ sun ẹ́ mọ́lẹ̀, já ohun tó fẹ́ sun ẹ́ mọ́lẹ̀ ní dọ́dọ̀ olólùfẹ́ rẹ̀ túláàsì.
زر ما لا يمنعنك بعد من زيارته.
La yamna annaka. Ọlọ́ni tó nífẹ̀ẹ́ sí, ẹni tó fẹ́ràn, bó tilẹ̀ wù kíbi tí ń gbé ó jìnnà tó, ìfẹ́ yẹn kó mú ẹlẹ́mìí, ọ̀nà náà ìbá ìjìjù bẹ́ẹ̀ lọ, gbogbo òun yóò torí pé ó lè dí ẹ lọ́wọ́ òun, má jẹ́ kí nǹkan kan ó dí ẹ lọ́wọ́ láti dọ́dọ̀ olólùfẹ́ rẹ tóun fẹ́ tóun náà fẹ́.
إن المحب لمن يهواه زوار.
Nítorí pé ẹni téèyàn bá nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ yẹn ni kó máa dọ́dọ̀ rẹ̀ ní gbogbo ìgbà. Ó wá ní bínú ni mi ráàyè ni, ó ní bínú ni mi ráàyè ni, ìfẹ́ ọ̀hún ò tí ì jinlẹ̀ tó. Bí ìfẹ́ náà bá kanra wọn ní ti òdodo, ó wá àyè tiẹ̀ fún, torí pé bó tilẹ̀ òkìlẹ̀ ó hámẹ́dì yẹn tó yóò dorí àbá rẹ̀.
لا يمنعنك بعد من زيارته.
Gbogbo yìí náà, gbogbo làánà wa wò papọ̀ mára, gbọ́dọ̀ dá yín lóhùn torí olólùfẹ́ wa lẹ jẹ́ ní kọ̀kọ̀ ní gbangba.
إن المحب لمن يهواه زوار.
Ọlọ́run ò jẹ́ arí láì fi yín, Ọlọ́run ní jẹ́ iná orí láì fi tiwa náà.
آمين.
Ó wọ Ọlọ́run nínú ààfin rẹ̀, ó so wá papọ̀ mọ́ra wa ni, àti irú yín bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìfẹ́ òun àwa bẹ Ọlọ́run kọjá. Kódà àdẹ fẹ́ kí nǹkan kan ó kàn bí ó wà.
آمين.
Torí pé ìfẹ́ òun ni ó máa bí gbígbàdúrà, ni ó máa bí ìkẹ́.
آمين.
Bá ti wá wà nù. Gbogbo àtàwọn olólùfẹ́ wa bá ti pè wá ta rí pé àwọn olólùfẹ́ wa ní, a lọ dá wọn lóhùn. Mólídìí fẹ́ bẹ̀rẹ̀ nísìn, bàbá sọ́nà, tí mólídìí bá ti bẹ̀rẹ̀, a nísìmí títí a fi máa ń wọ Ramadana.
Bẹ́ẹ̀ni, àbí.
Àwọn tájọ́ máa ń lọ náà ni. Bí mólídìí bá ti bẹ̀rẹ̀, pábá yọ bẹ̀rẹ̀ nu. Gbogbo Sátidé ọ̀sẹ̀, Sátidé ọ̀sẹ̀, bá ti máa ń lọ tá a máa bọ̀, tá a máa lọ tá a máa, títí a fi máa mú Ramadana. Bá a lọ Kútọ́nù, a tó lọ ìlú kan báyìí, ìlú kan báyìí la lọ ń jò ní ìgbà tọ́lọ́wọ̀ èyí tí ì ṣe mọ́tò fún wa, náà bá gba kẹ̀kẹ́ lọ́wọ́ wa. Mo ní ìlú ta kó jìnnà, wọ́n lè yín ní òkàn wa. Wàláhì wọ́n gba kẹ̀kẹ́ lọ́wọ́ wa.
La ilaha illallah.
Ẹrú Ọlọ́run kan ló wá ní wọ́n gbé fún wa, gbé fún wa. Ẹrú Ọlọ́run yẹn wá gbé kẹ̀kẹ́ tiẹ̀ fún wa pé ẹ gbé lọ ìlú yín, tó bá di lọ́la á máa pàdé.
Allahu akbar.
Olólùfẹ́ ni ò ní tán láéláé. Ẹ ṣe ha, ohun tí ń kàn wá, ẹni a bá sọ fún, ṣe ṣe ha nísìn, iṣẹ́ Ọlọ́run la lọ jẹ́ òun, wọ́n gba kẹ̀kẹ́.
وحال من دونه حجب.
Gàfárì tó dúró yìí. Mísọ́nà, Gàfárì tó dúró yìí, èmi àti ẹ̀, wọ́n pè wá sí Ramadana, kẹ̀kẹ́ la gbé sọ́nà, òjò bẹ̀rẹ̀. Òjò yẹn wá ń pa èmi àti ẹ̀ lọ́nà wọn àríbi tá a lè sá sí. Àwọn àánú òjò ni à ń lọ bẹ́ẹ̀. A lọ títí a lọ kan bí tó jò ní gbé dá, a bọ́ sínú òrùn, òrùn òní tó wá gbé aṣọ náà padà ká tó débi tá a lọ.
Allahu akbar.
A sì torí ẹ̀kan tó pè wá ńgbà míì ká láà lọ. Ńgbà tó jẹ́ pé ṣe ta gbà ló, tá a bá sọ fẹ́ lómi pé ha, ó rẹ̀ mí díẹ̀ ni, mò ń sùn lọ́wọ́ ni, ó ní bí wọ́n máa ń rò pé fàárí ni. Àwa àní ṣe fàárí. Fàárí kí ni? Ní ohun tá a gbé lọ tá a mọ̀ bọ́lọ́hun ti fàṣẹ sí bí ò fàṣẹ sí, ó tún ṣe fàárí ń di rẹ̀. Allahu Rabbi, Allahu Rabbi, Ọba tí mo gbójúlé, ọba tí mo fẹ̀yìntì, ọba tí ò dojú tì mí o, Allahu Rabbi, ọba tí ò dojú tì mí, Allahu Rabbi.
Allah. Allahu Rabbi, Allahu Rabbi, Allahu Rabbi, Allahu Rabbi.
Ha!
Ọba tí mo gbójúlé, ọba tí mo fẹ̀yìntì, ọba tí ò dojú tì wá o, Allahu Rabbi. Ọba tí ò dojú tì wá,
Tí mo gbójúlé, ọba tí mo fẹ̀yìntì, ọba tí ó dojú tì mí o, Allahu Rabbi. Ọba tí ó dojú tì mí, Allahu Rabbi.
Allahu Rabbi, Allahu Rabbi, Allahu Rabbi, Allahu Rabbi. Ọba tí a gbójúlé, ọba tí a fẹ̀yìntì, ọba tí ó dojú tì wá o, Allahu Rabbi. Ọba tí ó dojú tì wá o, Allahu Rabbi.
وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين.
Allah. Allah.
Ọba tí mo gbójúlé, ọba tí ó dojú tì mí o, Allahu Rabbi. Ọba tí ó yẹ̀yẹ́ mi, Allahu Rabbi.
Allahu Rabbi, Allahu Rabbi, Allahu Rabbi, Allahu Rabbi.
Ọba tí a gbójúlé,
ọba tí a fẹ̀yìntì, ọba tí ó dojú tì wá o, Allahu Rabbi.
Ọlọ́run ọba tí ó dojú tì wá.
Allahu Rabbi.
Allahu nuru samawati.
Allah.
Masalu nurihi kamishikatin fiha misbahul misbahu. Ọba tí a gbójúlé, ọba tí a fẹ̀yìntì, ọba tí ó dojú tì wá o, Allahu Rabbi. Ọba tí ó dojú tì wá, Allahu Rabbi.
Allahu Rabbi, Allahu Rabbi, Allahu Rabbi, Allahu Rabbi. Ọba tí a gbójúlé, ọba tí a fẹ̀yìntì, ọba tí ó dojú tì wá o, Allahu Rabbi. Ọba tí ó dojú tì wá, Allahu.
La ilaha illallah, la ilaha illallah.
La ilaha illallah, la ilaha illallah.
La ilaha illallah,
La ilaha illallah.
La ilaha illallah, la ilaha illallah.
La ilaha illallah, la ilaha illallah.
La ilaha illallah, la ilaha illallah.
Allah, la ilaha illallah, la ilaha illallah.
La ilaha illallah, la ilaha illallah.
Allah, la ilaha illallah, la ilaha illallah.
La ilaha illallah, la ilaha illallah.
Allah, la ilaha illallah, la ilaha illallah.
La ilaha illallah, la ilaha illallah.
Allah, la ilaha illallah, la ilaha illallah.
Ẹ dákun, ẹ bísọ̀ ní kí a jòkó. Allahu akbar kabira.
Allahu akbar.
Bí a bá fẹ̀yìn tí Ọlọ́run, ọkàn rẹ̀ yóò balẹ̀ bíbọ̀.
Masha Allah.
Jàmáà wa ní Nasrullahi al-Fatih. Ẹ sì dáhùn tó. Jàmáà wa ní Nasrullahi al-Fatih.
Wọ́n ní ìyọnu, kí ni máa ń bí ìyọnu, kí ni ìyọnu náà máa ń bí?
Allahu akbar.
So yẹ ká yọnu síra wa. Ẹ dákun tó máa lọ bàbá wa fàgbà.
رضي الله تعالى عنه.
Mọ̀lánà ṣe wà Hámìdì ìgbà yìí lọ́lá ilà bẹ́gàn.
تغمده الله برحمته. آمين.
Bismillahi qul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
آمين.
Ìyọnu, kí a yọnu sí ara ẹni, orin oní ńbẹ̀ńbẹ̀. Kí ni máa ń bí ìyọnu? Ká lọ gbà wípé bá a ti ṣe jọ wà yìí, tá a jọ ń ṣe papọ̀ yìí, àti ilé kan náà wá. Ńgbà tí àtinú ikùn kan náà jáde, àbí bẹ́ẹ̀ sì kọ́, àtinú ikùn kan náà jáde, Ọlọ́run ò bù wá ní ìwà kan náà. Èyí tó wá pọ̀ jù ń bẹ̀ ni wípé àti agboolé kan náà wà. Ìfẹ́ Ọlọ́run ló so wá papọ̀ níhìn la fi ń bára wa ní àyè àlùbáríkà yìí. Mo sì nígbàgbọ́ sọ pé bí ìgbà yìí ṣe pàdúrà ń gbà mí, a ní máa rọ́ kẹ̀tíkẹ̀tí wáyé. Mísọ́nà sọ pé ìmọ̀ ń tó nǹkan aago 6 kí a tó yọ̀dá kálukú bàbá ṣe tààjùdì báyìí, àwa náà jẹ́rìí sí i, torí pé a máa ń pàdé àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní àwọn ọ̀nà kan báyìí la máa wá fẹ̀mí sọ pé ha, násífàtì náà wọ́n kò lódìdí bíi. Ẹ sọ fún mi o, ẹ̀yin tí ẹ wá lọ́nà tó súnmọ́ àtàwọn tá à ń wá lọ́nà tó jìn, ta ní ń lé wa ń lé wa ń pé ká máa bọ̀ níyì tó láàsì? Tó bá jẹ́ pé Allahu ni, a jẹ́ pé ìfẹ́ Ọlọ́run la ní la fi wáyé síbẹ̀ kọ́ ní jẹ́ nìyí. Àwa ń sọ nípa ìyọ́nú. Àkọ́kọ́ náà, kí n tó lè yọ́nú sí ẹ, kó o tó lè yọ́nú sí mi, màá kọ́kọ́ fẹ́ràn rẹ náà. Kò lè rọrùn. Màá kọ́kọ́ nífẹ̀ẹ́ rẹ náà. Lẹ́yìn ìfẹ́, ó kàn kankan bẹ̀ kó tó kan ìyọ́nú. Tí n bá nífẹ̀ẹ́ rẹ, màá wá láàánú rẹ. Tí n bá láàánú ẹ, màá yọ́nú sí ẹ.
الله.
Ìfẹ́ ni ó kọ́kọ́ wà. Ṣé wàá rí ohun tá à ń pè nífẹ̀ẹ́, bí kálukú ṣe mọ̀ ọ́ sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àfáà kan gbé tírà lẹ̀, ó wá mú ihun tá à ń pè nífẹ̀ẹ́. Ìfẹ́, àbí jàmọ́ ò gbọ́ ni?
نعم.
Ìfẹ́, ó wá tu, ó fún orúkọ rẹ̀, ó ní ohun tá à ń pè ní ìfẹ́, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Ìfẹ́ náà ni, ìfẹ́ náà ni, ìfẹ́ náà ni. Ó wá fún lórúkọ 163 ló pè ní ìfẹ́. Ìfẹ́ ló ṣàgbà gbogbo ẹ̀. Lára rẹ̀ náà ni ohun tí wọ́n ti sọ ń bẹ̀rẹ̀ nísìnyí. Sọ pé ìfẹ́ òun náà ló ti wá dé yìí.
ما شاء الله.
Nígbà tá a délẹ̀ wá sí nírọ̀lẹ́ yìí, mo wá ń sọ fẹ́ nìkan pé a tún lọ násífà, ó ní a lọ sí mi. Gbólóhùn tó tẹnu ẹ̀ jáde lẹ lọ sí mi. Mo ní kí ló dé? Olówó bó ti sọ̀rọ̀ ni. Ohun ẹ̀ ò làkẹ́. Mo lẹ́rù Ọlọ́run bá kan ti fún mi ní kí n kan pé kí n lọ kí n la ń pé tí n bá la nísìn á lọ náà sí mi, ó ní lọ sí mi. Ìgbà tí wàhálà ẹ̀ pọ̀, mo ní ìfẹ́ tí mo ní sí àwọn tí wọ́n pè mí kò fún mi nísinmi. Lọ́dọ̀ tí ẹbí Tó jòkó òun, kí ló rò pé wọ́n ń pè nífẹ̀ẹ́? Ká gbé ń bẹ̀ mísọ́nà, ẹ má bínú.
Akramakumullahu al-karim.
Tá a bá gbé ń bẹ̀ òun láàfin ráyè sọ̀kalẹ̀ síbi ìyọnu. Wàá kọ́kọ́ mọ ohun tá ń pè ní ìfẹ́. Oríṣi ìfẹ́ tí ń bẹ tí èmi máa wí mà ń sọ iye tí wọ́n mọ̀ o. Tó tẹ̀mí bá sọ iye tí mo mọ̀ nísìn, wọ́n lè sọ pé ṣó ti gbọ́ èyí tá a fà sọ nísìn.
Na'am.
Oríṣi ìfẹ́ tèmi mọ̀, ìfẹ́ márùn-ún ní bẹ̀.
Akramakumullahu al-karim.
Tí èmi tí mo mọ̀, ìfẹ́ márùn-ún tí n bá ka márààrún, ó wá bira rẹ wípé nínú yàrá márùn-ún tá a lé kalẹ̀ wò, yàrá wo ni wọ́n wà ń bẹ̀ sí ẹnì kejì rẹ? Ìfẹ́ márùn-ún lèmi náà. Àkọ́kọ́ ń bẹ̀, ìfẹ́ kan ń bẹ, ìfẹ́ ojú ni. Nínú ìfẹ́ ló wà. Lọ́jọ́ lọ́jọ́ tójú bá kojú báyìí ni ó máa fìfẹ́ hàn ọ́, ló sì máa rí lójú rẹ̀ sọ pé ó fẹ́ràn mi, ló máa rí nínú gbogbo ohun tí ń ṣe nígbà tẹ́jọ́ ń wora yín pé ó fẹ́ràn mi. Bójú bá lè pafírí, ìfẹ́ òun pafírí nù. Ni Yorùbá ṣe máa ń darí ọ̀rọ̀ tó tó ṣe bí ọ̀rọ̀ Yorùbá wọn á ní bójú bá yẹjú.
Ohun máa yẹ̀ wò.
Torí ìṣe ọmọ èèyàn ní bójú bá yẹjú kóhùn ó yẹ. Àbálẹ̀ ayé lórí bẹ́ẹ̀. Ìṣe ọmọ èèyàn ní bí abájọ fọ̀rọ̀ tì sí kó sọ̀rọ̀ ànádá bá mi ìmọ̀yàn lọ́wọ́. Ibi abájọ fi nǹkan gún sí ńgbà tájọ́ ń wojú ara wa báyìí. Tó bá di ìgbà tá a bá lè ṣiṣẹ́ kó mbẹ̀ tí wọ́n bá padà wá òní bá ń bẹ̀ mọ́. Ìfẹ́ ojú òun ni ń kó bá wa nínú ìlú láti ìfiríbi sọ̀kalẹ̀ sí. Ìfẹ́ ojú. Mo fẹ́ lọlé, ṣé mo lè lọ kí n padà wá?
Na'am.
Ṣé mo lè lọlé kí n padà wá? Mísọ́nà ni mo ń bi lọ́rọ̀. Mo bá gángan jẹ́. Mo lè sáré délé kí n padà wá. Mo lè sáré délé. Àwọn bàbá máa ń sọ pé èèyàn pọ́pọ́ wà bòdé èèyàn nà pọ́pọ́ ṣàgbé tọ̀ ẹ̀.
أرى القوم المحبون كلهم، أرى القوم يسكون المحبون كلهم، فيا ربي قرب دار كل حبيبي.
Ìfẹ́ ojú, ẹ dákun, tá tí aago bá débẹ̀, ẹ jẹ́ mọ̀ pé aago débẹ̀ o. Torí ẹlòmíì ò mọ̀ ní ha, òun náà ní sọ pé ó rẹ̀ wọ́n rẹ̀ wọ́n, òun yóò dákẹ́ mọ́ ẹ̀lò bá a bá wọṣẹ́ àmọ́ pé ó rẹ̀ wá mọ́ o.
أرى القوم يسكون المحبون كلهم.
Ìfẹ́ mélòó la pè é?
Ìfẹ́ márùn-ún.
Àti kábí mẹ́rin ní sàbí.
Ẹyọ̀kan.
Tọ́.
أرى القوم يسكون المحبون كلهم.
Ẹ bá gbọ́dọ̀ tóbi bẹ́ẹ̀ ni.
فيا ربي قرب كل كل حبيبي.
Ìfẹ́ ojú ló pọ̀ jù. Yóò máa fẹ́ ọ lójú ẹ báyìí. Kọ́dà obìnrin tó lọ fẹ́fẹ́ gan-an, ẹ má bí pé mo lọ bẹ̀ o. Ìjọ tí bá rí ẹ báyìí yóò máa fẹ́ ọ. Ìjọ kìíní, aago tí ń rí ẹ báyìí ni ó máa fẹ́ ọ. Bẹ́ẹ̀ lọkùnrin nì náà. Bó o bá lè kọ pàkọ́ sí ìfẹ́ kan nù. Kọ́dà àwọn ò ní tí ì délé rẹ tí ìfẹ́ ti tán. Tó bá tún di lọ́la tán bá wá tó bá tún rí ẹ báyìí, ìfẹ́ tún jí. Bó o bá tún lè kọ pàkọ́ sí ìfẹ́ tán.
Allah.
Nínú ìfẹ́ kan nù, ìfẹ́ ojú.
Na'am.
Oríṣi ìfẹ́ ẹlẹ́ẹ̀kejì, òun ni ìfẹ́ ẹnu. Lẹ́nu rẹ̀ ló ti máa gbọ́ gbólóhùn ìfẹ́. Ẹnu ẹ̀ náà lọ́mọ ìfẹ́ ẹnu, ẹnu dùn pọ̀ jù, ẹnu dùn rò fọ́. Bá a ti jòkó yìí nísìnyí, ìṣẹ́jú kan ẹlòmíì ti pèlò ẹ̀fọ́, ó ti sè é. Kí ló á lè mẹ́? Ṣé bí ká mẹ́fọ́ ni akàn, edé, pàmò, ata, epo, ó ṣe bí àbí ó ṣe bẹ̀?
أرى القوم يسكون المحبون كلهم.
Ìfẹ́ di mélòó?
Ó di méjì.
A rí ìfẹ́ ti bo.
Ìfẹ́ ojú.
A rí ti
ẹnu.
Ìfẹ́ ẹlẹ́kẹta, èyí tẹ́mi máa ń lọ ká wọn o.
Naam.
Ìfẹ́ owó. Bó bá ń rówó gbà lọ́wọ́ rẹ ni ó máa fẹ́ ọ. Ìwọ wá sọ fún pé jẹ́ǹkì fẹ́ rí, yóò fèpè lé ni. Kọ́dà obìnrin téèyàn fẹ́ lọ́dẹ̀dẹ̀ gan tó ń bèrè tí ń fún náà ni ó máa fẹ́ràn rẹ. Ìjọba sọ fún pé kò ṣe kínní, yóò kọ́kọ́ dákẹ́ náà. Ń bọ́ bá níjọ́ kejì tó ní kò ṣe kínní, yóò tún dákẹ́. Ń bá ìrọ̀lẹ́ ká ó nígbà tẹ́ ẹ̀tọ́ ọkọ ṣe kí lẹ fẹ́ yàwó sí o.
أرى القوم يسكون المحبون كلهم.
A ní ṣe bí mo fún oúnjẹ ta mo fẹ́ kílẹ̀ fún mi tẹ́ ọ̀fẹ́ nìkan, kílẹ̀ fún mi tẹ́ ọ̀fẹ́ nìkan rí o, ẹ wá sọ ká gbọ́ o. Mo sáà ṣe níjọ́ òní, kílẹ̀ ṣe tẹ́nìkan ò ṣe, ẹ tẹ̀ sọ oúnjẹ ṣe náà ká gbọ́. Sójú àpò méjì tẹ gbé fún mi nìyẹn, mí náà ó wà náà kí n gbówó yín fún yín. Òun náà ló ń bèrè òbí.
فيا ربي قرب دار كل حبيبي.
Ẹ dákun, ìfẹ́ di mélòó o?
Ó di mẹ́ta.
Ihun tẹ́ bèrè ibẹ̀ ọ̀la fẹ́ sọ̀kalẹ̀ sí. Ìfẹ́ di mélòó?
Ó di mẹ́ta.
A rí ìfẹ́ ojú tí gbogbo kálukú náà sì gbàgbọ́ pé bí mo ti ń ka owó ti rí nù. A rí ìfẹ́ ẹnu. Síbẹ̀ kọ́ ni ni? Àwa arẹwò fi kún.
Ìfẹ́ owó.
Ìfẹ́ di mélòó?
Ó di mẹ́ta.
Ẹ̀yin náà ti mọ ẹlẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀kẹ́ ìfẹ́ ẹ̀tàn, ẹ̀tàn. Ìfẹ́ ẹ̀tàn. Ṣé kí n júwe ẹ̀ kó lè tètè yé?
Naam.
Ìfẹ́ ẹ̀tàn. Ẹ rí i pé bí akọ ẹdìyẹ bá fẹ́ gun abo, yóò ṣe báyìí. Ṣé màá túmẹ̀? Ìtumẹ̀ ni pé tó o bá lè jẹ́ kí n gùn ẹ́, ń kọ́lé ńlá kan fún ẹ báyìí. Bó bá lè gùn tó sọ, ó ti kọ́lé náà nù.
أرى القوم يسكون المحبون كلهم، فيا ربي قرب دار كل حبيبي، فيا ربي قرب دار كل حبيبي.
Ìfẹ́ ẹ̀tàn. Ìgbà tó máa kó ò ní í ṣe, máa ò lè máa tàn yàn. Ha! Mísọ́nà, wàlá, àbí? Mo máa ń sọ wípé mi ò ní tan èèyàn kéèyàn, torí mi ìfẹ́ kéèyàn tàn mí.
Bẹ́ẹ̀ni.
Ń ṣe wá sí fún ẹnìkan, ìwà wò mí báyìí. Mo ní mo lè tàn ẹ́ o, torí èmi gangan ò fẹ́ kéèyàn tàn mí. Bí èèyàn bá tàn mí tó bá hàn sí mi máa ń dùn mí pípọ̀. Ẹ mọ ohun tí ń bẹ bí ẹ̀tàn ni, orí ibú ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wàláhì tàlà, orí ire ò sí níbi ẹ̀tàn. Ẹ̀tọ́rí kì í fábọ̀ rí. Ha! Ẹ̀tàn kò lè fábọ̀ rí. Torí pé bẹ́ẹ̀ ni tó ń tàn ní bá fẹ́ jà, gbogbo ohun tọ́lọ́run dá mọ́ pátá lọ́lọ́run fi bá ọjà.
Allahu Akbar.
Ọlọ́run tó apá ọ ṣe ọlọ́ jẹ́ mísọ́nà tó kó gbogbo ìjọ dání.
La ilaha illallah.
Àtọwọ́ àti gbogbo ìjọ náà máa bá ẹ̀jà.
أرى القوم يسكو المحبون كلهم.
Ìfẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún, òun wá ní ìfẹ́ tọkàn.
Na'am. Allah.
Ìfẹ́ tọkàn tọkàn. Ẹni bá nífẹ̀ẹ́ tọkàn sí ẹ, ṣé mọ̀ wípé ọkàn yẹn náà ló sáré dọ́dọ̀ Ọlọ́run? Àbá àgbàgbọ́, ọkàn náà lórí ìrántẹ́ yányán. Bó ti jòkó bí nísìnyí, ṣó ń wọnú ilé ẹ̀ránṣẹ́ àbó máa wò ránṣẹ́? Lágòtà wà yìí nísìnyí, mo bá láǹfààní àti rán èèyàn lọlé kó lọ mú nǹkan wá. Ìwọ ò sí nílé náà, wàá lọlé, tó bá ṣílẹ̀kùn, ó wọ ẹ̀gbẹ́ báyìí níbi ìján, ó wàá rí kinní kan, ó wàá wo sàlẹ̀ báyìí. Ẹ dákun, kí ló fi ń júwèé fún?
Ọkàn.
Àwa ń retí ìyọ́nú, á kọ́kọ́ nífẹ̀ẹ́ ara wa ní ìfẹ́ tọkàntọkàn. Ìfẹ́ làkọ́kọ́. Tá a bá nífẹ̀ẹ́ ara wa tán, á wà lámójúkò fúnra wa. Pàápàá jùlọ bá a ṣe wà yìí, a ní máa tọpinpin láì fi ara wa. Torí pé àwa tá a ti lọ sí Mákà ní ohun tí mo fẹ́ sọ yóò yé àwa tá a sì tí ì lọ nìna, á lọ á bọ̀ nírọ̀rùn. Ọlá gbogbo orúkọ Ọlọ́run tá à ń pè láyé yìí, gbogbo ẹni tí ń gbòǹgbẹ rẹ̀ bí ó ti lọ tí ó bọ̀ nírọ̀rùn, Ọlọ́run pèsè rẹ̀ fún.
Àmín.
Àmójúkò, ìfẹ́ ní bí àmójúkò. Tá a bá wà nídìí Kàábà, tá à ń ṣe tàwáàfù lọ́wọ́, Ǹjẹ́ téèyàn bá tẹ̀ ọ́ mọ́lẹ̀ ńbẹ̀, ó lè sọ sí? Ó rí ó mọ̀ pé èèyàn ń tẹ̀ ọ́ mọ̀. Kódà ẹni ó tẹ̀ ọ́ gan, ìwọ ló tún sọ fún pé kó pẹ̀lẹ́ ní ti Kàábà. Ẹ wá fi ìdí Kàábà òun fi wé irú ibi tá a wà yìí náà. A fẹ́ràn ara wa, a wà lámójúkò fúnra wa. Nígbà tá a bá lámójúkò ní ìyọnu yóò dé.
Allahu Akbar.
Àmójúkò òun láàní ní gbogbo ohun tí ẹni tá a lámójúkò fún tá a fẹ́ràn ni, gbogbo ohun tí bá ń ṣe ó dùn mọ́ wa kò dùn mọ́ wa, á máa yọnu sí túláàsì. Tá a bá ti nífẹ̀ẹ́ èèyàn, nígbà tá a nífẹ̀ẹ́ rẹ̀ tán, àwa lámójúkò, gbogbo ohun tí bá ń ṣe ni àní rí láì fi rẹ̀ mọ́. Àfi bífẹ̀ẹ́ bá tán ní láì fi ó yọjú, wọ́n máa mú àwọn àpèjúwe wa, á máa fi jọra wọn, ẹ̀rọ ẹ̀ máa fi wà tètè wà níbi ọ̀rọ̀. Nígbà tó ń pàdé obìnrin, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tẹ pàdé tí ìfẹ́ ń jọ ẹ̀yin méjèèjì nímú, tí ìfẹ́ ń ṣayín lẹ́gbàá tẹ̀ ríbi jòkó. Ìfẹ́ ń nà yín lọ́tún lọ́sì. Ẹ wá ń jó wèrèwèrè bí kíní kan tó ń pe wéluwélu, ó rílù kò rílù ijó yá.
إني رأيت الحب في القلب والأذى إذا اجتمعا لم يلبث الحب يذهب.
Ó rí pé lásìkò tí ìfẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ òun, kò sí ohun tó ò lè ṣe.
Bẹ́ẹ̀.
Obìnrin ni ihun tó rẹ̀ àti ihun tí ò rẹ̀ gbogbo ẹ̀ ló mọ̀ sí.
Insha Allah.
Ọ̀tẹ̀ ní retí kó rẹ̀.
Bẹ́ẹ̀.
Ìfẹ́ ò máa ṣá ẹlẹ́gbà. Òun náà ihun tó rẹ̀ àti èyí tí ọ̀ràn gbogbo ẹ̀ ní ó máa jẹ́. Ìfẹ́ ò máa nà òun náà. Bífẹ́ bá ń nà yín méjèèjì débì kan, bẹ́ẹ̀ bá gbà á láàyè kó máa nà yín lọ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá lè gba ara yín lọ́wọ́ ẹ gba ìfẹ́ òun, ìkórìíra yóò dé. Àmọ́ tẹ́ ẹ bá fira yín lẹ̀ fún ẹgbà ìfẹ́ òun tí ń nà yín, àmójúkò yóò wọlé dé, ìyọnu síra ẹni yóò wọlé. Mo béèrè lọ́dọ̀ ẹnìkan, mo ní ohun tóbìnrin ṣe fún ẹ nígbà tí ẹ gba ìfẹ́ nà yín tó mójúkò, kí ló dé tó padà wá ṣe kinní ìní nígbà tó wọlé tán tó bẹ̀rẹ̀ sí gbá ojú ẹ̀?
Allahu Akbar.
Abẹ́ ẹ̀ mọ̀ ni. Nígbà tí ẹ gbà, àbí mo yà kó nínú ọ̀rọ̀ náà ni?
Níbẹ̀ wọn náà la wa.
Ìfẹ́ ló gbọ́dọ̀ ṣáájú.
Allah.
Kì í ṣàwùjọ yìí nìkan mò ń sọ̀rọ̀ sí, mo tún ń sọ̀rọ̀ sínú ilé. Ìfẹ́ tá a fi bẹ̀rẹ̀ rẹ̀, ẹ dá padà. Tẹ́ ẹ bá dá ìfẹ́ tá a fi bẹ̀rẹ̀ rẹ̀ padà wá, àmójúkò yóò ráyè, ìyọ́nú ó wọlé. Kò sí ohun tí ń jẹ́ a máa bínú síra wa. Kò sí ohun tí ń jẹ́ a máa fẹ́ ríra wa. Kò sí ohun tí ń jẹ́ a máa rí ọ̀tẹ̀ ní mọ́lẹ̀ kọjá pé àmójúkò ò sí, ìfẹ́ ò sì sí. Ìfẹ́ lágbára pípọ̀. Ìfẹ́ òun lọ Ọlọ́wọ́ bá fẹ́ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lójú sọ wípé tó bá jẹ́ ànábì náà, ó ní tó bá jẹ́ èmi Ọlọ́run náà lẹ fẹ́ wọ́dọ̀ mi túláàsì, ẹ lọ nífẹ̀ẹ́ sí àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn adénú Al-Qur'an. Kí lọ́lọ́run ọba sọ nínú Qur'an nísì fún àwọn tí wọ́n máa ń lámójúkò? Ọ̀yà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينفقون في السراء والضراء.
Àwọn tí wọ́n máa ń rí nǹkan ìbínú, tí wọ́n máa ń gbé ìbínú mì. Mo sọ̀rọ̀ kan rédíò lọ́dún yìí. Mo ní gbogbo nǹkan kọ́ ni sùúrù ń tún ṣe. Gbogbo nǹkan sì kọ́ ni ìbínú ń bà jẹ́.
حياكم الله.
Gàfárì.
أكرمكم الله.
Gbogbo nǹkan kọ́ ni sùúrù máa ń tún ṣe. Gẹ́gẹ́ bó ṣe já sí pé a gbọ́dọ̀ ní sùúrù. Gbogbo nǹkan kọ́ ni sùúrù ń tún ṣe o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́rẹ́, Gbogbo nǹkan kọ́ ni sùúrù ń bà, gbogbo nǹkan kọ́ ni ìbínú ń bàjẹ́. Nǹkan míì ń bẹ bẹ́ẹ̀ bá fi ìbínú hàn kò ní yanjú.
Allahu akbar.
Ẹ àná ẹ̀mí kékeré o, gbogbo ẹ gbogbo ẹ orúkọ tó ò jẹ́ wọ́n pè ẹ́, wọ́n pè ẹ́ ní kùndìhùn, kùkùndìhùn ní ojú òsì. Ó láti ní àwọn àyè kan ń bẹ àfi kó fi hàn wípé ọmọ ọkọ yẹn ó gbọ́dọ̀ bínú tààrà, torí pé ìbínú rẹ láàrin ibẹ̀ ló fẹ́ tún nǹkan ní ṣe. Àwọn àyè kan bẹ ọ gbọ́dọ̀ ṣe sùúrù, sùúrù tí wọ́n ló fẹ́ ṣe nì, ó fẹ́ bàkẹ́jẹ́ nì.
والكاظمين الغيظ.
Àmọ́ pẹ̀lú báyìí náà, Ọlọ́run tó wá gbogbo fún àwọn tí máa ń gbé bínú mi. Ọlọ́run ní àwọn tó ṣe wípé nígbà tí wọ́n bá rí nǹkan ìbínú, wọ́n máa ń gbé ìbínú ni wọ́n á gbé mi.
والعافين عن الناس.
Bí àwọn èèyàn bá tún ṣe ohun tó kù díẹ̀ fún wọn, wọ́n máa ń lámójúkò fún wọn. Ṣé jàmáà ti ń gbọ́ mi nísìnyí?
حياكم.
Wọ́n máa ń ní àmójúkò. Àmójúkò lónìí ni ìyọ́nú ó fi wà. Tó o bá ti lámójúkò, ó ò lè yọ́nú sí ẹni ó sì nǹkan nì fún ẹ.
Allah.
Lágbájá tẹ̀mí mọ́lẹ̀, tó o bá ti mójúkò níbi ìtẹ̀mọ́lẹ̀ ni ó lè yọ́nú sí.
والعافين عن الناس.
Ẹ
والله يحب المحسنين.
Nínú àyà mi.
وإلا تعفوا وتصفحوا وتغفروا فإن الله غفور رحيم.
Nígbà tí ìwọ bá lóò fẹ́ ṣàforíjì fún yàn, tí ìwọ lóò fẹ́ mójú kò fẹ́ yàn, tí ìwọ lóò fẹ́ ṣe ò fẹ́ láàánú èèyàn, Ọlọ́run tó ní wá gangan, bí ò bá máa lámójúkò, bí ò bá máa ṣàforíjì, bí ò bá máa fi ìyọ́nú ẹ̀ bá wa gbé sáré kù lérí ilẹ̀ lẹ́nu.
Allahu akbar.
Ẹ̀ta lẹni náà ti ń bẹ tí ò níbi tó kù sí. Ìwọ láì fi ìtara tiẹ̀ ò rí níbi táwọn èèyàn kù sí ni wọ́n mọ̀. Àwọn ilé ò wúlò, kí ló wúlò lára tiẹ̀? Àwọn ilé ò sí dáadáa, wọ́n náà wá júwe dáadáa tó wà lára rẹ̀ káàkiri.
فمن عفا وأصلح فأجره على الله.
Ọlọ́run ní ẹni tó bá lámójúkò tó wá ṣàtúnṣe ara rẹ̀.
فأجره على الله.
Àwọn nǹkan kan ń bẹ, ẹ̀san tí ń bẹ fún àwọn nǹkan yẹn, Ọlọ́run fún rẹ̀ ò ṣàlàyé. Ẹ̀san tọ́lọ́run lè san fún ẹni tí máa ń lámójúkò, olóhùn Ọlọ́run nìkan lòún mọ̀.
إن الله لا يحب الظالمين.
Ọlọ́run lòun ò nífẹ̀ẹ́ sí alábòsí. Ẹ wá sọ fún mi, báwo la ṣe lè ṣe tá à ní tẹra wa mọ́lẹ̀? Ẹ báwo la ṣe lè ṣe tá à ní ṣìwàwù síra wa?
Kò sí.
Ìwọ ni kò máa lámójúkò.
Masha Allah.
Ìwọ ni kò máa yọ́nú sí gbogbo ẹ̀. Mariwi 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 agbọ́mọbí wọn.
Qawwakum Allah.
Agbọ́mọbí wọn tó ń fi gbogbo ọ̀rọ̀ ṣàgúnlá àgúnlá.
وليعفوا وليصفحوا ألا تحبون أن يغفر الله لكم.
Ọlọ́run níṣẹ́ ẹ̀fẹ́ kó wọn Ọlọ́run náà foríjì yín ni tẹ́ ẹ wá lé koko pé lágbájá tẹ̀lé náà lágbájá ṣe kíní fún yín bí ìtẹ̀lé yáàfì ẹ̀ ó ní ṣé wọn náà fẹ́ kọ́ lọ́hùn yáàfì rẹ ni.
وليعفوا
Ọlọ́run máa lámojú kó o.
وليصفحوا.
Yáa fún ẹ máa yáàfì ara yín níbi ìyáàfì ara ẹni àti ìlámójúkò ní ó bí ìyọnu. Tó o bá ti lè yáàfì èèyàn, tó o bá ti lámójúkò, kò lè sí ìyọnu. Nísìn ṣáná dáńpẹ́ a ti ṣàlàyé díẹ̀ nípa ohun tí ń jẹ́ ìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìyọnu, ihun tí ń jẹ́ ìyọnu, ṣe é pé gbàgbọ́ fẹ́ sọ̀rọ̀ fẹ́ mọ́ lọ bí ọkọ àti ìyàwó.
Na'am.
Ìyọnu tá a bá tún lọ bẹ̀rẹ̀ náà tá a bá lọ mu ó yóò jọra wọn, yóò ṣe déédéé. Ìyọnu ni wípé baálé wa kí láá jẹ lẹ́nìí, ó ní bínú ni o, bóni náà ti rí ti ó ti bóni ti rí lórí òun.
Kó gbà á bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀, ìyọnu nù.
Allah. Allahu Akbar.
Ah, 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 ó ti tún yá fún yín, ó ti tún yá fún yín. Ìwọ tí ò yá fún wọn lè ṣe nǹkan kan.
Fa'fu anhum.
A ti gbọ́ pé ó ti yá fún òun. Ìwọ tí ò yá fún gan, ó jọ yá fẹ́yìn méjì nù.
Fa'fu anhum.
Ìgbà tó ti yá fún òun tó wò rí nǹkan gbé kalẹ̀, ẹtí wọn gan ò ti rí nǹkan kan gbé kalẹ̀, ó jọ yá fẹ́yìn méjì náà nù.
Fa'fu anhum wasfah inna Allaha yuhibbul muhsinin.
Ìyọnu ní jẹ́ pé báyìí wa mo ní ìdí àpò méjì. Ha! Àpò méjì.
Allah.
Owó ló béèrè. Àmọ́ má bínú, wọ́n fún ẹ lápò kan. Ẹ dákun, ṣé ó ṣe mistake ni? Lọ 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 bá ká gidi bo rẹ̀. Àpò kan kí ni? Àpò kan bó ni? Àpò méjì ni mo sọ fún yín. Wọ́n fà àpò kan ṣe. Ah, kì í, ó rí bóyá ò pé bíbọ̀.
Fa'fu anhum wasfah.
Bí yóò bá tún ṣe kọ́, yóò ṣe jù bẹ́ẹ̀ lọ ni. Nínú ìyọnu, òun ni wípé má máa fi ọ̀dẹ̀dẹ̀ míì fi dájọ́ ọ̀dẹ̀dẹ̀ tiyín.
Akramakumullah.
Yóò pa wá lẹ́yìn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Àmọ́ àbí kí n má lọ bẹ̀?
Bàbá yóò
Kí lọ bẹ̀? Nínú àìní ìyọnu, àìní ìyọnu, òun ni àìyọnu sí bó bí nǹkan ṣe rí ní bí kò máa ń fọ dẹ̀dẹ̀ ní ìdájọ́ yàrá tiyín níbi tẹ̀ ń gbé.
Na'am. Fa'fu anhum wasfah inna Allaha yuhibbul muhsinin.
Yàrá tiyín bí tẹ́ wà.
Naam.
Bóyá tẹ̀lé tẹ níbẹ̀ tán bá gbá etí ẹ̀ kan gbá mú èkó ní lajú. Ẹ mo lè ní sọ́kì tó gbẹnu lé o.
Naam, bẹ́ẹ̀.
Àbí pé omi wọ́n lè jẹ́ wọ́n jẹ òkúta máa báyìí. Yóò máa ṣe tó pàpàpàpàpàpàpà. Yóò padà lajú o. Àmọ́ yóò ṣe pàpàpàpàpà. Yóò wá lajú kedere. Lọ́wọ́ àlọ́dẹ̀dẹ̀ yín ẹjọ́ ń bá bọ̀ látijọ́ tó ti pẹ́. Kí ló lọ kí wọ́n lé kejì sí? Ọ̀rọ̀ mi ń pa yín lẹ́rìn. Ẹ má kó ohun tá à ń ṣàlàyé. Torí Ọlọ́run ò rán wa ní wàásí ẹkún. Bá a bá ṣe é, ó sì rọrùn. Tá a bá ṣe é, bí mísọ́nà bá lè hànà sí ń gbé, mọ́ríwí látọ̀rẹ́, ẹ má gbé o, ẹ má gbé ẹkún yẹn mọ́ sùn tó wá wá o.
Fa'fu anhum wasfah.
Ilé mi tó wá lọ, ó lọ lẹ́kejì o. Kò fákó tó wálé. Ńgbà ó sì dé pa báyìí, ìjà ò ṣẹlẹ̀, gángan ò ṣẹlẹ̀. Ó ti ń kùn ní kùn lọ ní kùn bọ̀. Ní kùn lọ ní kùn bọ̀. Ẹ ti bí òun mọ, ó tún ṣàjẹ́ báyìí. Ó tún bẹ̀rẹ̀ ṣe, ó ti bẹ̀rẹ̀ sí ń gba nímú. Ó ní ara ń dá àwọn ènìyàn. Ara ń dá àwọn ènìyàn. Kí ló wá dé? Àhó. Tí ìbá ṣe ayé náà pàápàá. Tí ìbá ṣe kádàrá pàápàá. Lẹ́yìn ọmọ bíi mẹ́fà. Ṣé ó sọ Ọlọ́run lẹ́nu kọ́?
Qul al-afwa an jahilin qad baga alayka tafuz bil maqamil amin.
Orí kí ní jíjẹ́ làjẹ̀wá náà olú ẹ̀ dáadáa. Ìgbà tá a lọ lè yá títí. Tí ta jókòó báyìí, wọ́n lẹ kí náà mọ́ kiri báyìí. Bí kí n fa ògógó báyìí kí n máa fà á bọ̀ wálé ni. Orí ẹ̀ ò pé bò ti fà á wálé o.
Alayka tafuz bil maqamil amin.
Ọ̀gbádùn ni bò ti fà á wálé o.
Alayka tafuz bil maqamil amin.
Ṣé ẹ mọ̀ wípé tó bá jẹ́ ẹni tó yọ́nú sí ohun tọ́lọ́hun tò mọ́, kò sí ohun tó kàn pẹ̀lú ohun tó rí lọ́hùn. Kí ló wà lọ́hùn? Àtèyí tó wà lọ́hùn, àtèyí tó wà níbí, àti ìwọ náà, àti gbogbo ẹ̀ gbogbo oúnjẹ lẹ̀.
Allah.
Ká yọ́nú síra wa, ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Masha Allah.
Ẹ dákun, ó dín nínú ayé, ó dín lọ́dẹ̀dẹ̀, ó dín láwùjọ, ó dín nùlù, ó dín nù jàmá. Wàláhì, nígbà míì, níbòmíì, àjòkó tira wa ni. Tán bá tún ti ń bẹ nípa ẹni tó jòkó tiẹ̀.
Tí ó fi kúrò láyé òní dàdúrà pé kó pàdé ẹ̀ mọ́. Mo post kìíní kan sórí statue mi, mo á kọ ọ́ bẹ̀ wípé táyé bá jẹun tá à ń padà wá ṣe bá a bá lọ tán ni, àwọn kan ń bẹ ńgbà bá padà wá àní ṣàdúrà ká pàdé wọn mọ́ láíláí. Irú kí ló ń tò ń ní níwà tá a fi ṣàdúrà ká pàdé ẹ̀? Á tún ìwà wa ṣe, á tún ìrìn ẹsẹ̀ wa ṣe, á tún ìṣesí wa ṣe. Èmi ìrí bá ti lè jọ pé tá a ní láì fi ara wa o, á máa lámójúkò ni o.
خذ العفو عن جاهل قد بغى عليك تفوز بالمقام الأمين.
Ó sọ kínní kan tẹ́lẹ̀.
نعم.
Ìsájítàmà án lámúyálíbà sílẹ̀ hókù yẹn zahara.
إني رأيت الحب في القلب والعذاب.
Mísọ́nà àjọ jókòó pọ̀, àjọ ń bára wa ṣe, ó wá sọ wípé òun bá mi ṣe, bó o ti ń kórìíra mi ló fẹ́ràn mi. Nínú ọkẹ́ ẹyọ̀kan yìí náà, ìkórìíra mi ń bẹ ń bẹ, ìfẹ́ràn mi tó ń bẹ ń bẹ. Àfáàní ní ràáìtù.
إني رأيت الحب في القلب والعذاب.
Ó ní mo wọnú ọkàn ránṣẹ́, mo rí ohun tá à ń pè ní ìkórìíra, mo tún wá rí ohun tá à ń pè ní ìfẹ́. Àfáàní tí méjèèjì bá papọ̀ sínú ọkàn kan.
لم يلبث الحب يذهب.
Ó ní ohun tá à ń pè ní ìfẹ́ òun ní tiẹ̀, kì í fẹ́ ẹ̀, kì í gbàgbàkúgbà láàyè. Tí nǹkan tí ò sí ní bá ti papọ̀ mọ́ níbẹ̀, yóò fi kinní òun lẹ́bẹ̀, yóò jáde tiẹ̀, yóò máa lọ ni.
يذهب.
Kò gbọ́dọ̀ pọ̀ títí, tó bá ti máa níwọ̀nba ó ti tó.
ما شاء الله.
Ìyọnu ó ṣàgbà gbogbo ẹ̀ o. Ìyọnu tá a wá sọ̀rọ̀ ẹ̀, ẹni ṣe kó wá jáde ní kó wá wá bàbá lọ. Ọlọ́run wá ìyọnu ayé. Ó jẹ̀bi o. Ẹ̀mí ìdá ẹlẹ́bi. Wàhálà bó o ti ń wá ìyọnu ayé òun, èmi ìdá ẹlẹ́bi. Mistake tó kàn ṣe ni pé ó wá lọ bí tó yẹ kó o wá lọ. Ọ wá lọ bò míì. Ẹnìkan lẹ́yìn 70 ọdún, lẹ́yìn 70, mélòó lẹ́yìn pé bẹ́ẹ̀ ni?
Soundis.
Lẹ́yìn 70 ans, lẹ́nìkan tó wá fọ́ lulẹ̀ báyìí ló ní àà ìyọnu àwọn àgbà ló dí sí i. Mo wá ní ìta tó làgbà yàtọ̀ sí ìwọ 70 ans tó dúró wájú ẹ̀.
وأين الرضا؟
Nígbà mo ti délẹ̀ gàfárì.
أكرمكم الله الكريم.
Èyí tẹ̀mí ń ṣe ìwọ ò lè ṣe ló jẹ́ ń ké lálálálálálálá. Mo ti délẹ̀. Ọwọ́ à ń sọ fọ́mọ 70 ans pé ìyọnu àwọn àgbà. Àgbà olódùkú mi kan máa ń yọ tọ̀sán tó ní 70 ans. Ìyọnu ayé ọ wà nínú ìjọ yìí tó bá láǹfààní láti máa pírẹsẹ̀ntì ara rẹ̀ níbí ní gbogbo àsìkò tí wọ́n bá ń pẹ̀lú níbí. Wàláhì wàá rí ìyọnu ayé ń bẹ̀. Gbàkínní yìí jàn papọ̀ mára wọn, ṣe é mára wọn. Ẹni tó fẹ́ fàṣẹ sí lọ́hùn òun ni wọ́n ti wá wá bí yìí.
الله.
Abẹ́ tí ìbá pàdé ni. A ní a gbogbo bẹ́ẹ̀ ti ṣe kí náà kò dún mára wọn. Mo ní a ó lè dá mi lẹ́bi. Àwa ti parí tiwa, ó kú kéré mọ̀ ló fàṣẹ sí ni. Ẹlẹ́ẹ̀keje ni ẹni jọ mẹ́ta ìjọ keje. Ó ní à kí ló tún kàn mí mọ́? A ti ṣe bá a ti ṣe, bá a ti ń ṣe náà láti ṣe òun, ó lè dá wa lẹ́bi mọ́, ó kú kéré mọ̀ ló fàṣẹ sí ni. Elédùmarè tí àwọn ń retí àṣẹ rẹ̀ lọ́hùn-ún ni wọ́n ti wá wá bí yìí.
لا إله إلا الله.
Ha, sọ pé Allah.
الله.
Ó sọ bẹ́ẹ̀ kí n gbọ́ níhìn.
الله.
Ó pariwo Ọlọ́run dáadáa.
الله.
Ọlọ́run ló ti wá wá yìí. Wọ́n dára ẹ láàmú mọ́. Wọ́n fẹ́ sọ máìkì ilẹ̀. Wọ́n ní kí ni máa ń wí sọ? Mo sọ̀rọ̀ ìfẹ́ ká fẹ́ra wa ní ti òdodo, ẹ dákun. Máa dẹ̀ la ẹ. Ìfẹ́ àbá àwọn náà fẹ́ràn ọ̀rọ̀ ìfẹ́ pípọ̀. Kí lórúkọ wọn? Àfi básítù náà.
الله.
Wàláwó básàtọ̀ lọ́wọ́ rí kọ́lé ìbáàdì labàgáwó fil ard.
هذه لبغوا في الأرض.
Ẹ̀ labàgáwó. Ó tún mọ̀ wọ́n. Wọ́n mọ̀ yín o. Tọ́ ọmọ àwọn dáadáa. Ẹ máa ń pàdé ní tọ́ ọlọ́jà ni o.
وعين الرضا عن كل عيب كليلة.
Mo sọ̀rọ̀ ìfẹ́, mo sọ̀rọ̀ ìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Fẹ́ràn èèyàn ní ti òdodo. Má pa nǹkan míì pọ̀ mọ́ ìfẹ́ yẹn. Wàlá. Má pa nǹkan míì pọ̀ mọ́ ìfẹ́ yẹn kó wo ohun tí ó máa bí. Ẹlẹ́ẹ̀kejì, mo sọ̀rọ̀ nípa ká alámójúkó. Ẹdì ẹ̀dà mi lóògùn ni wọ́n fọ́ lẹ́yìn. Ẹdì ẹ̀dà mi lóògùn ni wọ́n pa á. Ẹ wá sọ fún mi o, ẹdì ẹ̀dà ẹ lóògùn nù, olóòfọ́ lẹ́yìn. Ṣé gbà tó fọ́ ẹyin náà, oògùn tó dànù náà ṣó ti padà sínú páànù? Ẹ kí ló wá fọ́ lẹ́yìn fún? Lẹ́yìn bẹ́ẹ̀ ká máa wá yọ́nú síra wa.
Masha Allah.
Wàlá, tó bá wà bẹ́ẹ̀, àánú tọlọ́hun gangan ò ní jìnnà. Kò sí bá ti jọ pé tá ní tẹra mọ́lẹ̀, tá ní láì fi ara wa, àwa la máa mójú kó.
Allah.
Ìwọ náà má wá torí pé wọ́n ní ká máa mójú kó, kó máa máa ṣe. Wọ́n ti ní ká máa mójú kó, ń bí ó ti ṣe. Wọ́n gan ò lè ráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má bínú pé wọn ò ní lè kọjá bẹ̀ níwọ̀nba ṣókí.
Masha Allah.
Inú tèmi náà dùn pé mo láǹfààní àti wá.
Alhamdulillah.
Mo sì ṣe níwọ̀nba ṣókí bí òkè tó ra wọn, bí sọ́nà ẹ̀ tẹ́wọ́ gbà á. Ìfẹ́ tá à ń bá bọ̀ wọn náà lẹ́yìn náà ẹ fi gbà á. Allahu Akbar kabira.
Allahu Akbar.
Ha! Jama ṣáwà bí àbá sí ń bẹ̀. La ilaha illallah. La ilaha illallah.
La ilaha illallah. La ilaha illallah.
La ilaha illallah. La ilaha illallah.
Ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha, la ilaha, la ilaha, la ilaha, la ilaha, la ilaha illallah, la ilaha, la ilaha, la ilaha illallah, la ilaha.
Illallah, la ilaha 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 illallah.
Allah ilaha illallah.
La ilaha illallah.
Ó wí kó dùn mọ́ mi tó. La ilaha illallah.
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 La shay'a yushbihuhu abadan qalbi yuwahiduhu.
Wahidun la shay'a yushbihuhu abadan qalbi yuwahiduhu.
A ṣe ládùúgbò níwọ̀nba. Ọlọ́run ṣe ní kọ́ ọmọ gbé ọ dìde. Mísọ́nà ló ní kò dìde. Tí n bá délé rẹ̀ kó tó jòkó, ó wàá fowó àdúrà rẹ̀. Farabalẹ̀, farabalẹ̀. Tí n bá délé rẹ̀ kó tó jòkó, ó wàá fowó àdúrà rẹ̀ lẹ̀ wájú wa níhìn. Ìmọ̀ wa wọ̀ tún ìmọ̀ wò sí. Ìwọ tí n bá rí kó mówó àdúrà wá yìí, á fura sí ọ. Ẹ̀ tí n bá ti rí ẹ níwájú mi níyì kó wá fowó àdúrà rẹ̀ inú gúrọ́bá tó wà níhìn, wọ́n fura sí ẹ o. Ẹ́ abada ní kọ́líbì yóò wá ìlú. Kọ́líbì la ṣe àyùsí bẹ̀rù. Abada ní kọ́líbì wá ìlú. Ó ti sílẹ̀, máa mọ́ àdúrà rẹ bọ̀ níyì. Máa mọ́ àdúrà rẹ bọ̀ níyì. Àbàdá àbàdá ní kọ́líbì wá ìlú. Ẹ dákun. Ẹ̀yin ìyá wa náà kọ́ máa ṣẹ́kù ẹnìkan tí ò ní lọ fowó àdúrà rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yìí. Nítorí pé wọ́n ní tí yóò máa lọ síbi kan lọ́hùn. Ó ti rí àwọn ọkùnrin kan ní ìwọ̀n wá bí o. Á dárúkọ nígbà tá a bá ṣe kùṣe, ara fún wá sí yín. Àbàdá ní kọ́lì bí wá ìdùn. Wáyé nílá ṣe àyùṣe bí o. Àbàdá ní kọ́lì bí Nígbà ní kí á jókòó, ní kálukú ó jókòó.
Wọ́n ní kí á jókòó láyé wa, kálukú ó jókòó láyé rẹ̀.
Ha! Sàmẹ́dì, oníwọ̀n bàbá ti lè ṣe yìí.
Wọ́n ní wọn bàbá ti lè ṣe yìí.
Náà láti ṣe é ní.
Náà láti ṣe yìí.
Láti lè ṣe rẹ̀ láti ṣe yẹn.
Wọ́n bá yìí tá a lè ṣe.
Wọ́n bá tá lè ṣe.
Iná la ṣe yìí.
Òun láti ṣe yẹn.
Níwọ̀nba.
Níwọ̀n bá
A lè ṣe.
láti ṣe.
Ọlọ́run kọ́ wọlá orúkọ rẹ̀.
Ọlọ́run kó wọlá orúkọ rẹ̀.
Tí fi ń jẹ́ Ọlọ́run.
Tí fi ń jẹ́ Ọlọ́run.
Ha, ẹ jókòó.
A ní ẹ jókòó.
Ẹ dákun, ẹ jókòó.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ jókòó.
A fẹ́ sọ máìkì lẹ́nu. Ọlọ́run kọ́ wọlá kóun ní jẹ́ Ọlọ́run.
Ọlọ́run kó wọlá bí ṣe ń jẹ́ Ọlọ́run nínú àlàrà sí rẹ̀.
Tí ẹnìkan yìí bá jẹ.
Sẹ́nìkan ibà jẹ́.
Gbogbo wa tá a débí.
Wọ́n ní gbogbo ata débi yányá.
Kò ní ṣẹ́kù ẹnìkan tí
Kò ní ṣẹ́kù ẹnìkan tí ò ní soríire.
Kọ́dà ẹni tí ń sùn lọ́wọ́ nìyẹn.
Wọ́n ní kódà ẹni tí ń sùn lọ́wọ́ ní náà ló soríire.
Kọ́dà ẹni ó fẹ́ láti wá.
Wọ́n ní ẹni tó fẹ́ láti wá tí ò láǹfààní àti dé àyín.
Òun náà yóò sórí rẹ̀.
Òun náà soríire.
Ọlá bíbí Muhammad.
Ọlá bíbí Ànábì wa Muhammad.
Mo tọrọ bẹ́ẹ̀.
Wọ́n ní àwọn tọrọ bẹ́ẹ̀.
Mo fẹ́ bẹ́ẹ̀.
Àwọn fẹ́ bẹ́ẹ̀.
Kí a pa lọ́lọ́ ìṣẹ́jú kan.
Kí a pa lọ́lọ́ ìṣẹ́jú kan.
Mo làròyé tó ń kó wá yìí. Ẹ dákun.
Wọ́n ní ká dákun torí Ọlọ́run ká pa lọ́lọ́ ìṣẹ́jú kan.
Àwọn kan tún sọ̀rọ̀ ni.
Wọ́n ní báyìí náà àwọn èèyàn kan tún sọ̀rọ̀ náà ni.
Ẹ pa lọ́wọ́ lọ́nà ìṣẹ́jú kan.
Wọ́n ní ká pa lọ́wọ́ ìṣẹ́jú kan.
Ká pa lọ́wọ́ àbí ká
Ká pa lọ́.
Ó jẹ̀bi, ó ìsara rẹ̀ yìí. Ọmọ Gabon ni.
Ayakumullah.
Kí a pa lọ́lọ́ ìṣẹ́jú
Kí a pa lọ́lọ́ ìṣẹ́jú kan.
Ṣá pa lọ́lọ́ báyìí.
Náà.
Bí sọ́nà sẹ́yìn yóò dáa.
Ṣá Allah.
Ẹ jẹ́ a sọ pé bí àwọn ìwọ ní lọ ní bọ̀ ní ẹ jókòó.
Ẹ jókòó ìṣẹ́jú kan náà.
Ẹ jókòó, ẹ dákun, ẹ jókòó.
Àsìkò gbígbàdúrà láwa.
Ẹ jókòó, ẹ dákun. Ṣá jókòó náà.
Náà.
Tó. Ẹ wá ṣe báyìí. Bí tẹ́wọ̀ rẹ̀ méjèèjì ó ti yá. Sọ pé Bismillahir Rahmanir Rahim.
Bismillahir Rahmanir Rahim.
Sọ́rọ́ àwọn àtà dúró yìí, àwọn àtẹ̀kọ́ èmi tí mo dúró yìí. Ń pera mi láàfáà fún ẹ o. Wọ́n rẹ̀ pera mi ní ṣéwù fún ẹ o. Kó máa bọ́ tàbá sọ pé ha ṣéwù, mo lè má dẹ̀ ẹ́ lóhùn. Kó pè mí láàfáà kan, mo lè má dẹ̀ ẹ́ lóhùn. Ọlọ́run tí a bá mi ṣe tí n bá lọ gbòòrò mi sábà dé fìlà báyìí. Irú èyí tí Àfáà ilé yìí, èmi náà ní irú ẹ̀ kan lóríṣiríṣi. Ọlọ́run bẹ̀ ó ti kọjá mi kó tó mọ̀ pé mi o. Máa sọ pé àfáà kan, bó o ti fẹ́ kọ̀rọ̀ rẹ ó rí wájú Ọlọ́run, òun ni kó fi tẹ̀lé mi nínú gbólóhùn tí mò ń wí yìí.
Allah.
Irun téèyàn bá ní ní máa ń fún èèyàn.
Allahu akbar.
Àṣẹ àwọn tí wọ́n bí mísọ́nà tí ń bẹ lọ́dọ̀ wọn, tá a bá sọ máìkì rẹ̀ nísìnyí, wọ́n mọ̀ wọn á túlẹ̀, wọ́n lè èyí tí ó lọ nu oyin, èyí tí ó lọ nu omi. Sórí àwa náà ní nǹkan mi àmà ló lọ.
Allahu akbar.
O ò lè bi mí pé àwọn eléyìí tí máa ń tẹ̀lé mi wọ́n ti mọ̀. Ewé méjì náà ni mo mọ̀ láyé mi. Lẹ́yìn ewé méjì èmi ìmewé mi mà.
Ẹ̀fọ́.
Mo mọ ewé ẹ̀fọ́ àti ewé ọ̀bẹ yọ̀.
Àtọ̀bẹ́yọ̀. Masha Allah.
Lẹ́yìn èmi ìmọ̀ ewé mi mà. Mo dẹ̀ mọ iṣẹ́ tí méjèèjì máa ń ṣe correct. Tá a bá gbé pàdé ẹ̀bà,
Díẹ̀ sí díẹ̀. Káì. Àtẹ̀fọ́.
a bá gbé pàdé dédé ni.
Káì.
Lẹ́yìn ewé méjì èmi ìmọ̀ ewé mi. Lẹ́yìn ẹ̀ wàláhì bísọ́nà mo mọ Ọlọ́run mi ó dá mi lójú.
Allah.
Allahu akbar.
Nígbà náà bó o ti fẹ́ kọ́rọ̀ rẹ ó rí ni kò tẹ́wọ̀ rẹ méjèèjì.
Tẹ́wọ́ síwájú Ọlọ́run.
Ìfẹ́ máa wí lọ́kì tó máa ń ṣàlùyé sáàrin ẹ̀ máa ló jẹ́ ṣàlàyé fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Níṣì wá sọ pé bisimilahi Rahman rahim.
Bismillahir Rahmanir Rahim.
Ọ̀yá Daniel. Bisimilahi Rahman rahim.
Bismillahir Rahmanir Rahim.
Daniel. Bisimilahi Rahman rahim.
Bismillahir Rahmanir Rahim.
Ọ̀yá fọwọ́ rẹ̀ bọ́jú. Àdúrà ẹ ti gbà.
Insha Allah.
Bísọ̀rọ̀ àdúrà ti gbà.
Àní àdúrà ti gbà.
Ó ní àwọn tí wọ́n ní wá.
Wọ́n ní àwọn ẹni tí wọ́n ní wá.
Tí wọ́n ti lọ àlùkìyámà.
Tí wọ́n ti lọ àlùkìyàmà.
Bisimilahi kul huwa Allah.
Bismillahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àwọn tí wọ́n ní wá.
Àwọn ẹni tí wọ́n ní wá.
Wọ́n ṣẹ́kù láyé.
Tí wọ́n ṣẹ́kù láyé.
Bisimilahi náà tẹ̀ iná.
Bismillahi náà tẹ̀yìnà.
بسم الله الرحمن الرحيم.
Ẹ jẹ́ á pariwo Ọlọ́run dáadáa. Bàbá ní ká jòkó, ẹ jẹ́ àwọn ọ̀nà sáfù ká fi jòkó. Bàbá ní ká jòkó. Allah Allah Allah. Allah Allah Allah. Jalla jalalu